Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó fìdí rẹmi nínú ètò ìdìbò ààrẹ tó kọjá, ìyún àwọn bíi Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party, bẹ́ẹ̀ tilẹ̀ pé wọ́n ti gba ilé ẹjọ́ lọ láti sọ pé ètò ìdìbò tó gbé Aṣíwájú Bọ́lá Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC wọlé, ó lọ́wọ́ kan àbòsí nínú. Ṣùgbọ́n o, ìròyìn ń lọ pé àwọn alágbára kan kò dúró sórí ọ̀rọ̀ ilé ẹjọ́ yìí o. Wọ́n ní pàdé ń lọ káàkiri Nàìjíríà láti wò ó bí wọn kò ṣe ní búra fún Aṣíwájú Bọ́lá Tinubu lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí. Gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú o, wọ́n ní àwọn alágbára náà wọ́n ti bẹ̀rẹ̀ pàdé láti dá wàhálà sílẹ̀, irú èyí tó ṣẹlẹ̀ ní àsìkò ìbò June 12 ọdún 1993, láti má ṣe jẹ́ kí wọ́n búra fún olùdíje fún ipò ààrẹ tẹgbẹ́ òṣèlú APC ní Aṣíwájú Bọ́lá Tinubu tó jáwé olúborí. Wọ́n lérò ń gbà wọ́n ni pé bí wọn bá gbé ìjọba fìdíhẹ tí wọ́n ń pè ní interim government sílẹ̀, ẹ kúkú dá wàhálà sílẹ̀ káwọn ológun gbàjọba dípò kí Tinubu kó jáwé olúborí, dípò kí wọ́n búra fún Tinubu. Kódà, láti lè mọ̀ pé ọ̀rọ̀ yìí kò ń ṣe awuyewuye, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè náà fàtẹ̀jáde síta. Wọ́n ní lóòótọ́ ni ìgbìmọ̀ ọ̀tẹ̀ ń lọ lọ́wọ́, lóòótọ́ ni àwọn kan ń gbèrò láti má ṣe jẹ́ kí democracy orílẹ̀-èdè kó tẹ̀síwájú gẹ́gẹ́ bó ṣe ń bá a bọ̀ látọdún 1999, tí wọ́n sì ní káwọn tó ń gbèrú gbìmọ̀ bẹ́ẹ̀ láti dá wàhálà sílẹ̀ kí wọ́n lọ jáwọ́, nítorí pé àwọn náà ti múra fún wọn, àwọn ti múra wọn sílẹ̀. Nígbà tí awuyewuye ń lọ pé ó ṣeé ṣe kán fagilé ètò ìdìbò tó gbé Tinubu wọlé, kó tó dàbí tí wọ́n ṣe fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Abiola, ìyẹn lọ́dún 1993 tó jáwé olúborí tí wọn kò gbé ìjọba ẹ̀ fún, tí ajagunfẹ̀yìntì Ibrahim Babangida tó jẹ́ olórí orílẹ̀-èdè nígbà náà tó fagilé ètò ìdìbò náà. Nígbà tí awuyewuye ń lọ pé Tinubu náà wọ́n á tún ṣe irú ẹ̀ fún ìní, Buhari máa ránṣẹ́ sí Tinubu. Lọ́sẹ̀ tó kọjá ní Buhari ni ló fi ọ̀rọ̀ síta láti ìlú Doha tó wà ní orílẹ̀-èdè Qatar tó ti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè. Buhari ní kí ẹnikẹ́ni má ṣe òpóhùn yóò ṣe bí Babangida lọ́dún 1993. Ó lóun ò ní ìbò kan fagilé. Ó láwọn ọmọ Nàìjíríà ti sọ̀rọ̀, wọ́n ti dìbò fún Aṣíwájú Bọ́lá Tinubu pé òun gan-an làwọn fẹ́, tó sì ní kò sí nǹkan kan tó kàn òun. Ó ní òun á gbéjọba náà lẹ̀ fún Tinubu. Ó ní gbogbo àwọn tí kò bá tẹ́ lọ́rùn kán gba ilé ẹjọ́ lọ, ilé ẹjọ́ ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan kan bá dúró di òun tó ń sọ pé kóun ṣe bíi ti Babangida, bíi ti June 12 ọdún 1993, ó ní wọ́n ń tanra wọn ní o. Ó lóun ò ní fagilé ìdìbò kankan, òun yóò gbéjọba fún Aṣíwájú Bọ́lá Tinubu. Buhari fọkàn Tinubu àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ balẹ̀ pé wọ́n fọkàn balẹ̀, kò sí nǹkan tó ń jọ pé àwọn yóò fagilé ètò ìdìbò ètò olóyìnbó ń pè ní annulment. Olùrànlọ́wọ́ pàtàkì fún Buhari lórí ọ̀rọ̀ ìròyìn, ìyún Malam Garba Shehu, ni ló fi àtẹ̀jáde síta, tó sì jẹ́ pé látìgbà tí Buhari ti sọ̀rọ̀ ẹ̀, níṣẹ́ ni ọkàn Tinubu àtàwọn ọmọlẹ́yìn tó ti kó sókè tẹ́lẹ̀ nítorí awuyewuye tó ń lọ pé wọ́n á fagilé ètò ìdìbò náà, níṣẹ́ lọkẹ̀ wálẹ̀ wọ̀ tí ọkàn ẹ̀ sì balẹ̀ bí ọbẹ̀ inú páànù.